Once again, a very, very good afternoon and welcome. A very good evening and welcome. I say this is a live transmission as we continue to create awareness to so many people back in the contraction known as Nigeria. Nigeria is not going to work because it was not designed to work in the first place. So if anybody is trying to save Nigeria, you're wasting your bloody hell time. Once again, Harrods, you can see, as this is one of the most exclusive part of London, as we say all the time, Nigeria is in a total mess, and it is going to be in the interest of the Yoruba people and those in favor of the breakup of Nigeria to allow us to break away right now. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, and as always, it's been a while that we've been out again. But when we come out, it's always the beautiful view, the economy, the security, the tourism, everything is mixed matched. And this is Koiki Media, as we always say. Ó dìgbà tí ẹ bá mọ tó ń pè ní freedom kẹ́ tó lè understand the reason why a lot of us are saying we should get the hell out of what is known as Nigeria today. Nigeria is a crime scene and don't expect it to work anytime soon. Mo kí gbogbo ọmọ Yorùbá, inú mi á dùn tó bá jẹ́ pé gbogbo yín bá lè gba visa láti wá sí England àbí Scotland àbí Ireland àbí láti lọ sí South Africa, kẹ́ mọ̀ tó ń pè ní freedom. Freedom ni pé kò ní freedom of speech, freedom of movement, tí kò ní sí subjugation, tí kò ní sí nepotism. And all these are the reason why a lot of us are saying, let's get the hell out of the mess tí Britain create sínú Nàìjíríà. Mess yẹn òun ló ń yọ wá lẹ́nu. Tá bá ti lè yọ mess yẹn kúrò kíákíá, láìpẹ́ láì jìnnà, ayé ọmọ Yorùbá àti ìran ọmọ Yorùbá, gbogbo ẹ̀ máa máa ṣiṣẹ́, á máa lọ bó ṣe jẹ́ kó lọ létòlétò. But nígbà tá a bá ní ká má kúrò, á jẹ́ pé ìran ọmọ Yorùbá, inú oko ẹrú la fi wà nìyẹn. Koiki Media, bringing the world closer to your doorsteps. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ máa sọ fáwọn tó wà nílé pé n tó ń pè ní òmìnira, òmìnira ni pé n tó ń ṣe wá Nàìjíríà ni. Tá bá dẹ̀ ti eliminate problem wa àti n tó ń ṣe wá kíákíá, láìpẹ́ láì jìnnà, a máa ní more better opportunity. But ọ̀pọ̀lọpọ̀ ní no. Èyí nísìn ìwọ rí yẹn kí àwọn kan tó ti ń jà láti fi gbowó nínú bank, báńkì náà lélẹ́yìí o. Ẹ àwa náà change owó, wọ́n pààrọ̀ owó nílùú yìí recently. Níbo ló ti rí tí anybody ti ń jà níbí báyìí nísìn? Àwa náà change owó, wọ́n change owó nílùú yìí, but wọ́n mọ̀ọ́mọ̀, deliberate act ni. Cash machine lélẹ́yìí nísìn. Ẹ̀yin wá sọ cash machine di ibi tí ẹ̀ ń jà nítorí pé ẹ fẹ́ gbowó yín. Owó tiẹ̀ ló fẹ́ gbà ó, kò ń ṣe owó government kò. Government ò ṣiṣẹ́ sí yín lọ́wọ́, but government ò tún wá jẹ́ kẹ́ rówó yẹn gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni bàbá mi, ẹ kúṣẹ́. Àbọ̀rọ̀ mo yẹ nísìn, ẹ̀yin lẹ lówó yín tẹ fẹ́ gbà jáde nínú bank. Bank lélẹ̀ sórí HSBC. So níbo ni a ti wá ń sọ fún yín pé ìlú tẹ́ ń pè Nàìjíríà crime scene ni? Tá bá ti lè end ẹ̀ láìpẹ́ láì jìnnà, wàláì, ayé wa máa rọrùn. Mo ní láti ra hot chocolate nínú bíbáyìí, so láìpẹ́ a máa pa broadcast yẹn. A ti fẹ́ dé the next location tí mò ń lọ. Tí bá ti dé location yẹn, then màá lè. So let me just get hot chocolate ká tó lè máa lọ. Once again, ká lè refresh ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Odò àgbè wa kò ní gbé ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ nìkan ló máa gbè. Mò ń padà bọ̀ láìpẹ́ again, ó kù díẹ̀.